Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà. Ojú tẹ fi ń wò mí òkú ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi òkú ní di láṣẹ Elédùmarè. Ọmọ wa kò ní di ọmọ ọlọ́mọ, bẹ́ẹ̀ sì ni aya wa ò ní di aya láya, ọkọ wa náà ò ní di ọkọ lọ́kọ. Mo máa ń gbà ládùúrà kan wípé ọmọ ológo ìdílé wa, ọmọ aráyé ò ní fi dà wá láàmú, bẹ́ẹ̀ sì ni a ò ní kábàámọ̀ lórí àwọn ọmọ tí a bá bí. Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo òbí tó bá bímọ, a ní láti máa gbàdúrà wípé ogun tó ja ìyá, tó ja bàbá, kò gbọdọ̀ tún jọmọ tá a bá bí. Torí ẹ̀ ni a ṣe gbọ́dọ̀ kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀, torí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé yìí, gbogbo ẹ̀dá kọ́ ló fẹ́ kí àwọn ọmọ ológo ìdílé èèyàn kí wọ́n rógo lò, bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀dá kọ́ ló fẹ́ kí ọmọ tó bá jẹ́ ológo ìdílé kí wọ́n jẹ́yàn láyé. Torí ẹ̀ lòbí ṣe gbọ́dọ̀ múra láti gbàdúrà wípé ọmọ táwọn bá bí kó wáyé kó bá má tẹ̀ ẹ́, kọ́mọ àwọn kó lè rógo lò, àti wípé kíkú kó máa pọ̀ mọ́ wọn lọ́wọ́. Mo wá ń gbàládùra wípé gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní kábàámọ̀ lórí ọmọ tẹ́ bá bí, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ò ní jẹ́ kí ojú tì yín lórí àwọn ọmọ tẹ́ bá bí. Kí la ní sọ lórí ètò wa lónìí tí mo fi ṣàwọn àdúrà ìṣíwájú? Òun ni ọ̀rọ̀ tó ń jà ròyìnròyìn lórí ayélujára láti bí ọjọ́ bíi 3 sẹ́yìn. Òun ni ọ̀rọ̀ ọ̀dọ́mọdékùnrin olórin tí gbogbo aráyé mọ̀ sí Lyta. Lyta ni gbogbo aráyé mọ̀ sí, èyí tí ó ṣe tí Ọlámídé tó sign, tó wà l'under record label Ọlámídé nígbà kan, Ọlámídé Baddo, tó wà l'under record label Ọlámídé nígbà kan. Òun la fẹ́ sọ̀rọ̀ lórí lónìí. Wọ́n fi fọ́nrán kan jáde síta tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀, lórí ibi tí ọmọ yẹn ti wà ní show ní àwùjọ, ibi tí wọ́n ti ń ṣe party tó ti lọ perform. Ọ̀rọ̀ yìí ti di gbọ́mi sí omi òtó táwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ sí máa sọ oríṣiríṣi. Ṣùgbọ́n aréèyàn kan tó jáde tó tẹ àtẹ̀jíṣẹ́ kan wípé kán wo bí ayé ọmọkùnrin yìí náà bó ṣe rí, ó ti dẹni tó lọ ń play káàkiri fún wọn ní ojú agbo. Ṣe mọ̀ wípé irú àwọn ọ̀rọ̀ báyìí ó ń fà á, ó ń ṣokùnfà kí ọmọkùnrin kí ó di ohun táwọn olóyìnbó ń pè ní depression, àti wípé ọmọkùnrin bẹ́ẹ̀ ó lè commit suicide, torí wípé a máa rí rẹ̀ lérí wípé àwọn ọmọ ènìyàn wọ́n mọ̀kùnrin. Torí la ṣe máa ń sọ wípé ẹ jẹ́ ká sọ nǹkan gidi nípa wa, ẹ jẹ́ ká sọ nǹkan gidi nípa ọmọlàkejì wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi nípa àwọn olólùfẹ́ wa, torí èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Ohun tó ń ṣẹlẹ̀ sí lágbájá lónìí tá a bá fi bú, ó lè dọ̀la kó padà kó kọ̀yàn. Torí ẹ̀ la ṣe máa ń ní ẹ má jẹ́ ká máa fi nǹkan tí ò dáa, ẹ má jẹ́ ká máa fi bú ọmọlàkejì wa, torí wípé èní la rí, kò sẹ́dà tó mọ̀la. Lórí ètò wa, mo fẹ́ kí gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wò mí, mo fẹ́ kẹ́ bá mi ṣàdúrà kan wípé ọmọ wa tó ti nógo kò ní dológo àná. Ìgbésẹ̀ tí a máa gbé tó máa bí aráyé mú, ọba Elédùmarè kò ní jẹ́ ká gbé láṣẹ Elédùmarè. Tí a bá ní ká wò ó, nígbà tí Lyta wà l'under record label Baddo, ó ti bẹ̀rẹ̀ sí máa di olókìkí bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Láàrin ẹ̀ la rí wípé ìjà ó bẹ́ sílẹ̀ láàrin Ọlámídé àti Lyta, tí Lyta ń sọ wípé Baddo, ayé mi ò jeez, tí Lyta ń sọ wípé Ọlámídé Baddo wípé kò kìí ṣe, kò tí ì sign òun s'under record label ẹ̀. Ọ̀rọ̀ yìí fa gbọ́mi sí omi òtó láàrin àwọn celebrity ẹgbẹ́ tó di wípé wọ́n ní kò tí ì sign ẹ̀, ó yẹ tí promote orin ẹ̀. Ó jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlámídé Baddo náà wípé òun náà jáde. Ọlámídé sọ̀rọ̀, ó ní tó bá sọ pé òun ò tí ì sign òun, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ wípé ọmọ kékeré tó fẹ́ máa yẹ̀yẹ́ àgbàlagbà, ohun tí Ọlámídé fi ṣe nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ wípé ọmọdé, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé báwọn àgbàlagbà ṣe máa ń pòwe pé ọmọdé ò ní mẹ̀kọ jẹ.
Kó máa rà lọ́wọ́, àti wípé kò sẹ́dá láyé yìí tó kọjá àṣìṣe, bẹ́ẹ̀ sì ni kò sẹ́dá láyé yìí tó kọjá mo gbọ́ tán, bẹ́ẹ̀ sì ni mo mọ̀ tán. Torí ẹ̀ ni mo ṣe ń bẹ gbogbo àwọn abiyamọ ayé wípé ẹ jẹ́ ká kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀ wípé ọmọ àrídùnnú wa, ọmọ aráyé ò ní fi pa wá lẹ́kún, bẹ́ẹ̀ sì ni ọmọ ológo ìdílé wa, ọmọ aráyé kò ní gbà lọ́wọ́ wa lójijì. Ọmọ ológo tó ń bẹ nínú ìdílé oníkálukú, ọmọ aráyé wọn ò ní pa mọ́ wa lójú lẹ́ẹ̀kan náà. Fídíò tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, máa fẹ́ bẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi like ẹ̀, kẹ́ sì bá mi comment. Ẹ jẹ́ kí n mèròǹgbà tí yín lẹ́yìn rò lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo yẹ̀ fẹ́ bẹ̀yìn, ẹ bá mi share kó lè kan Ọlámídé Bàdóò, kó lè kan lára, torí wípé kò sí ẹ̀dá tí ó máa ṣe tí ò ní bínú, bẹ́ẹ̀ sì ni kò sẹ́dá tó máa ṣe tí ara ò ní ta wípé ọmọ tóun ń gbèrò wípé kóun gbé dìde tó wá lọ sórí ayélujára tó lọ ń sọ̀rọ̀, kí lòun ṣe sírú ọmọ báyìí tóun á fi ràn lọ́wọ́. Ẹ jẹ́ ká rántí wípé gbogbo àwọn tí Ọlámídé sign, gbogbo pápátá tí wọ́n farabalẹ̀ pẹ̀lú ẹ̀, kò sí tí kò ṣe ológo láàrin gbogbo wọn. Títí di bá ṣe sọ̀rọ̀ yìí, gbogbo wọn lẹni tí a lè máa sọ wípé olókìkí ọmọ, gbogbo wọn náà la lè máa sọ wípé a fi tọrọ ọmọ lọ́dọ̀ Elédùmarè. Ṣùgbọ́n a máa bẹ Ọlámídé Bàdóò wípé kó ṣí ojú àánú wo Láìtà, torí pé Láìtà ó ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá jẹ́ ṣe máa sọ, máa ní bẹ́lẹ́bí bá ti mọ ẹ̀bi ẹ̀, kò ń pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. A máa bẹ Ọlámídé Bàdóò kó jọ̀ọ́, kó ṣí ojú àánú wo Láìtà, torí wípé máa fẹ́ kó rí gẹ́gẹ́ bí wípé tó bá jẹ́ àbúrò òun ni Láìtà, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, tí ó máa tì í fẹ́kùn pajẹ ni. Láìtà náà ó ti mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ sì ni ó ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi. Ká bẹ̀ẹ́ pé kó jọ̀ọ́, kó fi èdè nú, kó fi èdè gbogbo ara, kó gba Láìtà padà gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe fún àwọn ìtókù tó wà lọ́ndà record label ẹ̀. Ọlámídé Bàdóò, agbàládùúrà wípé ọlá ẹ tó ti ń ro òkè lágbára Ọlọ́run kò ní wálẹ̀, o sì ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọmọ aráyé ò ní fi ẹgba fún ẹ lóúnjẹ, bẹ́ẹ̀ sì ni ò ní kábàámọ̀ lórí gbogbo àwọn èso tí Ọlọ́run bá fún ẹ. A máa rọ̀ ẹ́, a máa bẹ̀ ẹ́ kó o ṣí ojú àánú wo Láìtà, torí wípé kò sí ẹni tó máa ṣe tí ò ní dùn. Wọ́n yẹn ti sọ wípé bẹ́lẹ́bí bá ti mọ ẹ̀bí ẹ̀, kò ń pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. A mọ̀ wípé Láìtà náà máa ti kábàámọ̀ wípé kí ló mú un kúrò lọ́ndà record label Ọlámídé Bàdóò. Lórí fọ́nrán tí ẹ̀ ń wò yìí, ẹ rí bí ọmọ òun náà bó ṣe ń rìn. Ẹ wo àwùjọ tó ti lọ play, ẹ wo àárín àwọn èèyàn tó ń bẹ. Ṣe mọ̀ wípé irú nǹkan báyìí ló máa ń fa wípé kí èèyàn ní depression? Irú nǹkan báyìí ló máa ń fà á kí èèyàn sọ pé òun fẹ́ gbógun jẹ. Irú nǹkan báyìí ló máa ń fà á kí èèyàn sọ pé òun fẹ́ commit suicide. Irú nǹkan báyìí náà jẹ̀rẹ̀ ló máa ń fà á tó máa ń jẹ́ kí àwọn èèyàn sọ pé àwọn fẹ́ máa gbé òògùn olóró, bẹ́ẹ̀ sì ni àwọn fẹ́ máa lo àwọn oògùn tí ò ṣara lóore. Ẹ rántí wípé kò sí ẹ̀dá náà láyé yìí tí àwọn èèyàn máa máa bú àbí táwọn èèyàn máa máa sọ̀rọ̀ àbùkù sí tí ò ní fẹ́ wò wípé kí ló dé, ta lòun ṣẹ̀, irú ayé wo lòun wá, tí ò ní fẹ́ wùwà wípé kóun commit suicide. Màá wá bẹ Ọlámídé kó tó dìgbà yìí, kó jọ kó ṣojú àánú wo Láìtà, torí wípé bàbá fa gbùrù, gbùrù á fagbó, bẹ́ẹ̀ sì ni tá bá porí ajá, àpòrí kòkò náà tí a fi sè é. Nígbà tí ọ̀rọ̀ Láìtà tó ṣẹlẹ̀ lẹ́nu bí ọjọ́ bíi 3 sẹ́yìn, àti lọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n sọ wípé Ọlámídé tó fi Láìtà lẹ̀, òun ló jẹ́ kí ayé ọmọ ọ̀dọ́mọdékùnrin ló jẹ́ kí ayé ẹ̀ rí báyìí. Ibi tá à ń sọ gangan nìyẹn, wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ àlùfàǹṣá ọ̀rọ̀ sí Ọlámídé. Kí Ọlámídé má wàá gbàgbé wípé tó bá ṣeé ṣe náà, tó wáyé pé ẹlẹ́mìí lọ gba ẹ̀mí lẹ́nu ọmọ ọ̀dọ́mọdékùnrin tá à ń sọ yìí, kó má gbàgbé wípé ọmọ aráyé ò ní sọ nǹkan gidi nípa ẹ̀. Wá ní torí wípé ó fi ọmọ yìí lẹ̀, òun ló fà á tí depression tó fi pa ọmọ. Kí Ọlámídé wá ṣojú àánú, kó ṣojú àánú wo Láìtà, kó gbà á mọ́ra padà, kó rí gẹ́gẹ́ bíi wípé ọ̀dọ́mọdékùnrin tó jẹ́ wípé kò gbọ́n òun ní Láìtà jẹ́.
Àti wípé nígbà tí Lyta dọ́dọ̀ Ọlámídé, tó rí bí ilé ayé ṣe rí, tó rí bí ilé ayé ṣe dùn tó, òun ló mú Lyta sọ wípé à ó mú òun náà kóun náà kúrò lọ́dọ̀ Ọlámídé, kóun náà lọ dá wà, láì mọ̀ wípé ẹni tá a ní kó ṣe tó ni tó lóun ò lè ṣe tó, tó sì padà ṣe tó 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 náà ni. Ọlámídé, a máa bẹ̀ẹ́ ọlẹ́ tó ti ń ro òkè kò ní relẹ̀ ní àṣẹ Elédùmarè. Máa bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí ní wákàtí ọ̀wọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn, bá mi like ẹ, ẹ bá mi jẹ́ kó dọ́dọ̀ Ọlámídé Bàdó. Ẹ jẹ́ kí àwọn èèyàn, ẹ jẹ́ kí fídíò yìí kàn àwọn èèyàn tọ́mọ Ọlámídé rí, kí fídíò yìí kó lè dọ́dọ̀ Ọlámídé, kó lè ṣojú àánú wo Lyta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti jáde sórí ayélujára tó ti bẹ̀rẹ̀ sí ní máa bẹ Ọlámídé wípé kó jọ̀ọ́, ó ṣojú àánú wo Lyta, torí pé nígbà tá a rí fídíò ọ̀dọ́mọdékùnrin òun náà, a rí wípé ayé ẹ̀ ó dáa ká má tún sọ nǹkan míì. Ẹ wo àwùjọ tó ti lọ ń play. Lyta ó ṣáájú Àṣàkẹ́ dọ́dọ̀ Ọlámídé. Lyta jẹ̀rẹ̀ ká ló farabalẹ̀ ni, ó ṣeé ṣe kí ọ̀dọ́mọdékùnrin yìí kó má síbi tó wà mọ́ lẹ́yìn. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ọmọdékùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ibi tá máa ti bá lọ́jọ́ ìní, ibi tó jẹ́ wípé ibi tí àwọn èèyàn máa ti máa lọ fi owó láti máa lọ fi wò ó ni. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́, àìfarabalẹ̀ òun ló fà á tó sún Lyta débi tó dé yìí. Ṣé wá rí wípé ẹ̀kọ́ ńlá gbà ní ọ̀rọ̀ Lyta jẹ́ fún gbogbo àwa tẹ́ ń wò mí nílé? Ó jẹ́ ká lẹ́kọ̀ọ́ wípé gbogbo ohun tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa farabalẹ̀, ẹ jẹ́ ká máa rántí wípé ìgbà kò lọ bí òréré, ẹ jẹ́ ká máa rántí wípé tí a bá ń rò wípé mo lè ṣe, mo lè ṣe, àwọn kan wà tó yẹ pé wọ́n mọ̀ ṣe jù wá lọ. Ẹ jẹ́ ká máa farabalẹ̀ nínú gbogbo ohun tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká máa rántí wípé bá a bá ṣe wáyé pa máa rí, bẹ́ẹ̀ náà la máa rí. Kádàrá àti kọ́, bẹ́ẹ̀ sì ni kò lè yí padà. Gbogbo ibi tẹ́ẹ̀dá bá máa dé láyé náà ló máa dé. A máa fàsìkò yìí bẹ Ọlámídé kó tún jọ̀ọ́, a bẹ̀ ẹ́, a fi gbogbo àwọn abiyamọ ayé a fi bẹ̀ ẹ́, a fi orí ìyá ẹ̀, bẹ́ẹ̀ sì ni a fi orí àwọn bàbá ẹ̀ a fi bẹ̀ ẹ́, a fi gbogbo àwọn ọmọ tó bí a fi bẹ̀ ẹ́, bẹ́ẹ̀ sì ni a fi ìyàwó ẹ̀ a fi bẹ̀ ẹ́, a fi ohun tó mí, a fi ohun tó mí nínú ayé a fi bẹ̀ ẹ́, kó jọ̀ọ́, kó ṣojú àánú wo Lyta, kó gba Lyta padà, kó rí gẹ́gẹ́ bí ọmọ bíbí inú ẹ̀, kó rí gẹ́gẹ́ bí wípé tá bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, a sì fi tòsì àfi fàmọ́ra. Gbogbo èèyàn náà ló ti mọ̀ pé Lyta ó ti kẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ sì ni ó ti rí ọ̀tún, ó ti mọ̀tún yàtọ̀ sósì. Lẹ́yìn ìgbà tí Lyta kúrò lọ́dọ̀ Ọlámídé, àyèmọye ọmọ tó tún ti jáde láti abẹ́ record label Ọlámídé títí dìsìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn ọmọ yìí náà, òun ni wọ́n ṣe kíni, òun ni wọ́n ti lọ níbi tí wọ́n lọ. Inú àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn kan fi sórí ayélujára, àwọn kan láti máa sọ wípé Àṣàkẹ́ ó shut down O2 Arena, bẹ́ẹ̀ sì ni Lyta ń shut down burial ceremony. Ṣùgbọ́n irú àwọn nǹkan báyìí kọ́ la need lásìkò tá a wà yìí. Bí ó sì ṣe ọ̀rọ̀ ìmọ̀ràn àti ọ̀rọ̀ ìṣítí ní irú ọmọkùnrin yìí báyìí ló need lásìkò tá a wà yìí, tó pé gbogbo wa la mọ̀ wípé depression ó jẹ́ nǹkan tó lágbára. Gbogbo wa la mọ̀ wípé depression ń pa ọmọkùnrin kíákíá. Gbogbo wa la mọ̀ wípé depression ó lè jẹ́ kí ọmọkùnrin kó ṣìwàwù. Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ tó ṣe gbọ́, láti lè máa jẹ́ kí ẹni tá a bá sọ̀rọ̀ ẹ̀ yìí kó lè máa ní ìwúrí wípé òun sì nírètí lọ́dọ̀ Ọlọ́run. Ọlámídé, abẹ́ wá ṣí ojú àánú wo Lyta lẹ́ẹ̀kan sí i. Ẹ jọ̀ọ́, máa bẹ̀ yín, ẹ bá wa share fídíò ìkẹsì, bá wa like, ẹ jẹ́ kó dọ́dọ̀ Ọlámídé, ẹ jẹ́ kó ṣí ojú àánú, kó padà wá ṣí ojú àánú wo Lyta, kó padà wá wo Lyta, kó wò ṣe láàánú, kó wá rí wípé ọ̀dọ́mọdé tí ò gbọ́n àti wípé ọ̀dọ́mọdé tó jẹ́ gẹ́gẹ́ bí àbúrò àbí ọmọ sí òun, òun ni Lyta jẹ́. Ọlámídé, àwa gbàládùra wípé o ò ní fojú sunkún ọmọ o, bẹ́ẹ̀ sì ni ò ní kábàámọ̀. Gbogbo ohun tó ń dùn nú ẹ, lágbára Ọlọ́run, Ọlọ́run ní sọ́ dìbànújẹ́ mọ́ ẹ lọ́wọ́. O ti ń ṣe òkè òkè ló ti ń wà, o ò ní wálẹ̀ láṣẹ Elédùmarè. Ọwọ́ ẹ ó ti ń ro òkè, lágbára Ọlọ́run kò ní wálẹ̀. Abẹ́ o, jọ̀ọ́, wá sójú àánú wo Lyta, ṣàánú ẹ̀, dáríjì, kó o pàṣìṣe rẹ̀, torí pé gbogbo wa náà là ń ṣe Ọlọ́run, tá a sì ń bẹ Ọlọ́run tọ́lọ́run forí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gbogbo wa la ní ẹ̀ṣẹ̀ kan àbí kejì tá a mọ̀ wípé a ti ṣe Ọlọ́run fún, tọ́lọ́run jẹ́ ṣe kí n tó forí ẹ̀ṣẹ̀ wa jì wá. Abẹ́ ní Ọlámídé, ṣíjú àánú wo Lyta. Ẹ jọ̀ọ́, tó bá gbé àkọ́kọ́ rí tẹ́yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, bá wa subscribe sí channel wa, láti lè máa ní àǹfààní sáwọn fídíò wa ní ìtàbá tó fi sórí fọ́nrán yìí. Ó dìgbà kan náà, ire kó máa bá gbogbo yín o. Ó dìgbà.
Ẹ káàbọ̀ sí kọ́ni Sultan TV.